A kí yín káàbọ̀ ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní agbègbè Fìwàsáyé ní ilé olóògbé gbajúgbajà òṣèré Chief Adédèjì Adérẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ wọ́n sí Bàbá Ọlọ́fà Iná. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ táwa náà ti sì débí tá a ti fìdí rẹ̀ múlẹ̀ pé bàbá jẹ́ pé Ọlọ́run ní ìrọ̀lẹ́ àná lẹ́yìn àìsàn ráńpẹ́ tí wọ́n sì gbé bàbá wá sí ilé lẹ́yìn ìgbà tí wọ́n ti ń ṣe ìtọ́jú wọn ní ilé ìwòsàn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìlú Ilé-Ifẹ̀. Kò pẹ́ tán ni wọ́n gbé bàbá délé náà ni wọ́n ní bàbá jáde láyé. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò lórí ìkànnì yìí, ibi tí olóògbé ti fẹ́ wọ káàlẹ̀ sùn lọ nílé wọn náà ni ẹ̀ ń wò tí wọ́n ti ń ṣe ètò rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilé olóògbé ní ìlú Ẹdẹ ní agbègbè Ìfìwàsáyé ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí a ti mú ohun gbogbo wá fún yín bí nǹkan ṣe ń lọ tí wọ́n dẹ̀ fi yé wa pé aago 4 òní ni bàbá ó wọ káàlẹ̀ sùn lọ tí wọ́n á ṣe ètò ìsìnkú wọn. So bí a ṣe ń wò lórí ìkànnì yìí, a máa gbìyànjú láti bá ọ̀kan lára àwọn ọmọ olóògbé sọ̀rọ̀ kí wọ́n sọ bí bàbá wọn bí ó ṣe jẹ́. Ẹ káàsán.
Ẹ káàárọ̀ mà, àbí ẹ káàárọ̀ sà.
Ẹ bá wa dárúkọ yín fún àǹfààní àwọn ẹni tí ó ń wò wá nílé.
Orúkọ mi ni Adérẹ̀mí Adétúnjì, ọmọ bàbá Ọlọ́fà Iná.
Ǹjẹ́ ẹ lè bá wa sọ ìgbà tí bàbá jáde láyé?
Bàbá jáde láyé ní dédé bí aago 7 kù bí ìṣẹ́jú 15 ní àná. Hospital tó wà ní Ifẹ̀, OAU Teaching Hospital, ibẹ̀ ni wọ́n ti wà láti bí ìgbà díẹ̀ kí ọlọ́jọ́ tó dé ní àná. Àti ibẹ̀ náà láti gbé wọn wá sí Ẹdẹ ní ilé ọ̀dọ̀ wọn níbí báyìí.
Bàbá tó ọmọ ọdún mélòó?
73 years ni bàbá. Wọ́n máa pé 74 ní May year tàwa.
Gẹ́gẹ́ bí ọmọ bàbá, kí nìkan tẹ̀lé sọ nípa bàbá yín gan?
Ha! Ará ilé ò lè ròyìn bàbá kó dùn, ará ìta ló lè ròyìn bàbá tí ó dùn. Ará ìta ló lè ròyìn bàbá tí ó dùn, nítorí bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́ra, àti ọmọ àfẹnubí, àti ti fi àti fi àfi ara bí. So àtàrà àdúgbò àtọ̀rẹ́, gbogbo èèyàn ni bàbá kó mọ́ra. Bàbá sì jẹ́ èèyàn kan tó ní respect a lot. Tó bá rọ́mọ kékeré, ọ̀rẹ́ ẹ̀ ni, bó rẹ́gbẹ́ ọ̀rẹ́ ẹ̀ ni, ẹni tí ò tó ọ̀rẹ́ ẹ̀ ni. Bọ̀rọ̀ kọ́ ló ń ṣàánú fún wa. A gbìyànjú, ṣùgbọ́n kò séèyàn kankan tó rí ti ọlọ́jọ́ ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ṣe rí. A ṣàdúpẹ́ fọlọ́run tó ti fi ikú ṣe ìsinmi fún wọn.
Báwo ni ètò ìsìnkú bàbá gan ṣe lọ?
Bàbá wọ kálẹ̀ sùn títí aago 4 ọ̀sán ẹ̀ní, ṣùgbọ́n ti ayẹyẹ yòókù, àwọn ẹbí ní ó sọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lórí yẹn.
Ẹ ṣé gan. Ọmọ rí lágbẹ̀yìn yín náà.
Àmín o.
Ẹ kú àfẹ́rakù.
Àmín o, àmín o.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC News Yorùbá, agbègbè Fìwàsáyé ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí nílé olóògbé gbajúgbajà òṣèré ní Chief Adédèjì Adérẹ̀mí tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ọlọ́fààná. Nígbà ayé bàbá, ọ̀pọ̀ nǹkan ní nǹkan mèremère ni bàbá ti gbé ṣe, ṣé ní ti àṣà ni àbí ní ti kíkóyàn mọ́ra gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń bá wa sọ níbí látàárọ̀ náà ta ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ni wọ́n sọ irú èèyàn tí bàbá jẹ́, bí bàbá ṣe ń kó àwọn èèyàn mọ́ra, gbogbo ẹ̀ ni wọ́n ti ń sọ láti àárọ̀. Láti gbìyànjú láti bá àwọn èèyàn kọ̀ọ̀kan sọ̀rọ̀ níbí báyìí náà kí wọ́n tún sọ bí bàbá ṣe jẹ́. Ẹ bá wa dárúkọ yín fún àǹfààní tó wà ní.
Orúkọ mi ni Ọláìdé Àlàfẹ́, tí mo jẹ́ alága ẹgbẹ́ òṣèré orí ìtàgé TAMPAN ní ìjọba ìbílẹ̀ Ẹdẹ East.
Kí lẹ lè sọ nípa olóògbé?
Etí mo lè kọ́kọ́ sọ jẹ́ nǹkan tó kan èmi gbọ̀ngbọ̀n, torí ẹnìkan ṣoṣo máa yẹ kí n rántí ìbí mi, bàbá Ọlọ́fàáná. Àwọn ẹnìkan ṣoṣo tó máa ń pè mí lórúkọ bàbá mi. Gbogbo wa ti rí mi, àwọn orí sẹ́ẹ̀tì ni o. Wọ́n bá lé pé wọ́n sọ ọ́ dórí sẹ́ẹ̀tì àwọn nínú fíìmù, àwọn ní máa ń pè mí ní ọmọ borí owó, tó jẹ́ pé wọ́n mú bàbá mi bíi bàbá, ló fi jẹ́ pé mi náà ò ní bàbá mi nínú tíátà ju bàbá Ọlọ́fàáná lọ. Gbogbo tí wọ́n bá ṣe láyé ni a máa ń sọpọ́tì mi. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ni àbá ti mú mi bí ọmọ tó di àsìkò tá a wà yìí, gbogbo tí máa ń ṣe wá ní ọmọ mi ní í ṣe.
Pẹ̀lú àwọn nǹkan tí ẹ sọ, kí ni àwọn nǹkan tí ó máa jẹ́ ohun mánigbàgbé tí ẹ máa máa fi rántí bàbá àbí tẹ̀lé gbàgbé nípa bàbá?
Ayé tá a lè gbàgbé pọ̀, ṣé tèdè ni àbí tọ̀rọ̀? Bàbá Yorùbá la pè wọ́n. Gbogbo tí wọ́n ń pè Yorùbá láyé, gbogbo ìpátá lọ́n parí ló ṣe rán fún bàbá Ọlọ́fàáná. Bí a bá ti kú yìí, a gbọ́dọ̀ pé èdè Yorùbá kú ni. Torí inú ẹ ti mú wa rántí, pàápàá BBC Yorùbá, ẹ̀gán ìpín kọ̀ọ̀kọ̀ pẹ́ yìí, ilé ẹsẹ̀ ṣe àgbékalẹ̀ ètò kan. Yes, tí ẹni bàbá Ọlọ́fàáná ọmọ hánkọ rẹ̀ tẹ́mọ̀ yìí pé wọ́n hánkọ ẹ̀ lékú lọ́wọ́ ni. Tó Ọlọ́run ló kádàrá gbogbo tá à ń pè ní àṣàyàn ọ̀rọ̀ èdè Yorùbá. Ká sọ̀rọ̀ ká yọ kò mú òkun rẹ̀, ká sọ̀rọ̀ tó dánmọ́rán, ẹ̀ ń pé Ọlọ́fàáná Ọlọ́run fi rán. Ó tó wá jẹ́ olóyè pàtàkì nínú ìjọ bàbá wa tìgbé tilẹ̀ tẹ́dẹ́. Sáà wá sọ nǹkan nù lẹ́dẹ́. Ṣé ní orí ìtàgé sáà sọ nǹkan nù? Ṣùgbọ́n ọjọ́ lọ́n jù á lọ o. Ọjọ́ lọ́n jù á lọ.
Ẹ ṣé gan, Ọlọ́run á bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Fún ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì ti BBC News Yorùbá, gẹ́gẹ́ bí a ti ṣe fi hàn yín lórí ìkànnì yìí látàárọ̀, àwọn ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti wà ní ilé bàbá Ọlọ́fàáná ní agbègbè Fìwàṣayé ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n wá ń kẹ́dùn ẹni rere tí ó lọ. Gbogbo àwọn ará àdúgbò àti ẹbí àti ará náà ni wọ́n ti ń sọ bí olóògbé bí ó ṣe tó, gbogbo bí olóògbé bí ó ṣe jẹ́. Màmá wa, ẹ káàsán, ẹ bá wa dárúkọ yín.
Alhaja Toibat Bello.
Ẹ kí lẹ lè sọ nípa olóògbé?
Ah, bàbá ọkọ mi ni, ọmọ ọkọ mi ni, ó ń ṣe dáadáa nínú fámìlì, ó sì máa ṣeré Yorùbá tí máa wú wa lórí. Kódà mo ra àwọn akẹ́sẹ̀ tí ẹ pé ní ẹ̀yin ọmọ ní ẹ máa bá ń gbé sí tẹlifíṣàn. Kódà ìtí ẹ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo wò wọ́n wò wọ́n tá rẹ́rìn rẹ́rìn. Bàbá gidi ni, bàbá ọba bọ ọmọ ni. Àwa tá a sì jẹ́yàwó ní Olúkòsì náà mọ̀ ṣe dáadáa sí a. Kò síbi tá a ti lè rí i, yóò dùn, yóò ṣe dáadáa sí a, ìfà lówó. Kọ́lọ́run bá mi kó wá bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àlùjáná onídẹ̀ra, kọ́lọ́run bá fi dẹ̀ wọ́n. Gbogbo tí wọn ò lè ṣe tán, kọ́lọ́run bá kọjá àwọn ọmọ ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run bá gbọ́wọ́ àwọn ọmọ sókè, àwọn ìyàwó tí wọ́n fi lẹ̀, kọ́lọ́run má fi nǹkan ṣe wọ́n, má fi nǹkan ṣàwọn ọmọ. Láláhólà wàlákùátà ilá bílá ilá sí.
Àkókò ìwọ̀nba péréte tí a ti mú wá fún yín lórí ìkànnì yìí, ilé olóògbé Ọlọ́fà Iná ní agbègbè Ìfìwàsáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Ẹdẹ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ètò ló ti tò tí wọ́n sì ní olóògbé yóò wọ́ kalẹ̀ lọ ní agogo 4 ìrọ̀lẹ́ òní. A fẹ́ tún gbìyànjú láti bá àwọn àgbà Àgbàlagbà kan sọ̀rọ̀ ní bíbá yìí kí wọ́n tún sọ bí ìgbé ayé bàbá náà bí ó ṣe rí. Ẹ ra sà.
Ẹ dákun, mo ń bọ̀ ìṣẹ́jú.
Ẹ ra bàbá wa, ẹ fún àǹfààní àwọn tó wò wá nílé, ẹ dárúkọ yín fún wa sà.
Orúkọ mi ni Alhaji Abdulrahman Akínsìndé Adétúnjì.
Ẹ olóògbé bàbá Adé.
Ilé Ìjagun Olúkòsì.
Báwo lẹ ṣe jẹ́ sólóògbé?
Ọmọ ilé kan náà, ọmọ ìyá, ọmọ bàbá.
Kí wàá lẹ lè sọ nípa olóògbé?
Ní tí mo lè sọ nípa olóògbé ṣókí náà ni ó jẹ́ mentor fún gbogbo family Olúkòsì and Ẹdẹ in particular, Ọ̀ṣun State in general. Sẹ́yìn gbọ́dọ̀ mi, ó wá jẹ́ ẹnìkan tó ṣe pé a rí àwòkọ́ṣe rere lára rẹ̀. Kò sígbà tá a pè pé a fẹ́ ṣe nǹkan tí ò ní dáhùn. Bá a ní báyìí ni a ní ẹ má jẹun wẹ̀, wọn ní fa aṣọ, wọn ní fún yàrá mi rún mú ẹja máa lọ. Gbogbo ibi tá a bá ti láàfẹ́ kó tẹ̀lé a lọ ní máa lọ láyé. So ó jẹ́ káwa náà kọ́ àríkọ́ṣe rere lára rẹ̀ pé tọmọdé bá pè wá, tá ó fẹ́ràn ọmọdé àtàgbà, gbogbo ayé ni kò sì ní pé ó láfojúdi sẹ́nìkan. Either you are great or you are whatever tó bá rí ọ jẹ́, Ọlọ́fà náà mọ̀ dá yín lónìí.
Ẹ kí wàá ní nǹkan tí ó jẹ́ ohun má ní gbàgbé tó jẹ́ pé ẹ máa máa fi rántí olóògbé gan?
Iṣẹ́ rẹ̀ tó ṣe sílẹ̀ ni òun má ní gbàgbé. Òun gangan fúnra rẹ̀ tiẹ̀ ti sọ bẹ́ẹ̀ mi ọ̀sọ́ pé ayé tá a wá ìyá wa yà lónìí, tó bá yá kó ń bẹ̀, ṣùgbọ́n ká fún rere lẹ̀ fáwọn ọmọ lẹ́yìn ọ̀la. Nítorí ti fi ilẹ̀ ti tó, ó ti tó gbogbo ọmọ jẹ àtàwọn tá a jábúrò rẹ̀.
Báwo ni ètò ìsìnkú gan ṣe wá máa lọ báyìí?
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti tànàbí Muhammad, aago 4 láti òkú lásẹ̀sẹ̀ wa máa sọ pé báyìí ní báyìí nítorí àwọn bàbá bàbá ńlẹ̀ Olúkòsì gbogbo wọn ti péjú sí bí báyìí, wọn sì lè dìde níbi tí aago 4 ń èlù. Àwọn alámọ̀gbà àwọn àlejò bá ṣe gbà yín lálejò yìí.
Ilé olóògbé bàbá Adérẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́fà Iná ó ní a wà ní agbègbè Fìwàsáyé ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ibi tí ètò ìsìnkú wọn yóò ti wáyé lónìí, tí bàbá yóò ti wọ káàlẹ̀ sùn lọ. Gbogbo ètò ló ti wà nílẹ̀ báyìí tí wọ́n ti ṣe láti rí i pé ohun gbogbo lọ bó ṣe lọ ní dédé aago 4 tí wọ́n fẹ́ sin olóògbé. Ilé olóògbé náà la wà. Gbogbo bí nǹkan bá ṣe ń lọ náà ni a ó máa mú wá fún yín lórí ìkànnì ti BBC News Yorùbá.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.